Kábíyèsí Oníbà wọn ò ṣaláì dé ṣọ́ọ̀ṣì láti lọ ṣe ìdúpẹ́ THANKSGIVING lénìí. Ẹ jẹ́ ká lọ wo bí bàbá ṣe lọ sí ṣọ́ọ̀ṣì wọ́n jójú ọpẹ́ fún ayẹyẹ tọdún 4 yìí. Kábíyèsí Oníbà àwọn ni ẹ̀ ń wò nínú ọkọ̀ funfun yìí tí wọ́n ti ń kọrin fún tán lọ níwájú wọn. Ṣọ́ọ̀ṣì náà lọ yìí ó bàbá, ẹ̀mí tó ṣọdún 4 yìí á ṣe púpọ̀ ńbẹ̀ o, ìgbà ọdún ọdún kan ni o.
For your protection over
Fún ààbò rẹ lórí ìlú yìí.
For your protection over the For your protection over the For your protection over the queen.
Fún ààbò rẹ lórí gbogbo àwọn ọmọ ọba. Fún ààbò rẹ lórí aya ọba. Fún ààbò rẹ lórí ìtẹ́.
For your protection over that shall sin against you.
Orí lórílẹ̀ Kí ẹ má fojú wò wọ́n.
They will be